Kí ni nǹkan tó yẹ kí ìran Yorùbá jà fún tí wọ́n kọ̀ láti má jà fún? Ẹ̀tọ́ wọn ni. Kí ni ẹ̀tọ́ àwa ọmọ Yorùbá? Ilẹ̀ baba ńlá wa ni. Nítorí wípé ilẹ̀ baba ńlá wa ti di ti àjòjì. Gbogbo ohun tí Elédùmarè dá sí orí ilẹ̀ baba ńlá wa, àwọn àjòjì ló ń jẹ́. Kàkà kí èmi àti ìwọ ká wá jà láti gba ilẹ̀ yẹn fún àwọn ọmọ tí a ti bí àti àwọn generation wa tí ó ń bọ̀ lọ́la. Kàkà ká jà láti gba ilẹ̀ yẹn, a ò jà láti gbà á. A tún fi ìran wa sínú oko ẹrú ni. Kì í ṣe gbogbo wa o, àwọn ọmọ àlè ni. Ṣé ẹ mọ̀ wípé tí bàbá bá fẹ́yàwó tó pọ̀, nínú àwọn ọmọ tí àwọn ìyàwó yẹn bá bí, ẹ máa rá àwọn ọmọ ọkọ, ẹ máa rá àwọn ọmọ àlè. Àwọn ọmọ àlè yẹn ló wá ń ba ilé jẹ́. Àwọn ọmọ àlè yẹn ló ń support àwọn olóṣèlú. Àwọn ni wọ́n ń ta ọjọ́ ọ̀la wọn. Kí lọ́jọ́ ọ̀la wọn? Àwọn ọmọ tán bí ni. Because àwa tí a ń jẹ́ Yorùbá Nation, tá a ń jà fún ìran wa, àwa ń jà fún ọjọ́ ọ̀la wa. À ń jà fún àwọn ọmọ tí a ti bí àti àwọn ìran wa tó ń bọ̀ lọ́la. Ṣùgbọ́n gbogbo àwọn wọ̀nwọ̀nyí tí wọ́n ń jó ijó ẹ̀sín, jó ìyà fún àwọn olóṣèlú, tí wọ́n ń ta àwọn ìran wọn nítorí àkàrà, nítorí dùndú, àwọn ń jà nítorí nǹkan tí àwọn fẹ́ jẹ tó dẹ̀ máa tán. Nítorí pé gbogbo nǹkan tó bá rí lọ́dọ̀ àwọn olóṣèlú yẹn, ó máa tán. Ṣùgbọ́n àwọn ìran wọn sì wà nínú oko ẹrú yẹn. Òun la ṣe máa ń sọ fún yín wípé ó yàtọ̀ síra wọn. Àwọn tó ń ṣe òṣèlú àti àwọn Yorùbá Nation, ó yàtọ̀ síra wọn. Àwọn tó ń ṣe òṣèlú ń fi àwọn ìran wọn sínú oko ẹrú. Àwọn tó ń pariwo Yorùbá Nation fẹ́ yọ ìran wọn kúò nínú oko ẹrú. Ṣé ẹ rí pé ó yàtọ̀ síra wọn? Òun la ṣe ń sọ fún yín wípé àwa, ìwọ la máa dìde, la máa ja ìjà tó wà ńlẹ̀ láti yọ ìran wa kúò lóko ẹrú. Fine, bàbá Tinubu ti débẹ̀ báyìí. Ṣé bí bàbá Tinubu ṣe débẹ̀ báyìí, ṣó fẹ́ yọ ìran ẹ̀ kúrò nínú oko ẹrú ni? Capital no. Bàbá Tinubu náà tún máa ṣe bí àwọn tó ti ṣe tẹ́lẹ̀ náà ṣe ṣe. Bàbá Tinubu á wá kúò ńbẹ̀. Bàbá Tinubu, ó pẹ́ jù, á lo ọdún 8. Tó bá ti wá lo ọdún 8 ẹ̀yẹn tán, àwọn wo ló máa gbà lọ́wọ́ bàbá Tinubu? Àwọn tó gbé síbẹ̀, àwọn tó ní Nàìjíríà, ìyẹn àwọn Fúlàní. But ẹ jẹ́ á jọ wá béèrè lọ́wọ́ ara wa, ìran Yorùbá sì wà nínú oko ẹrú yẹn tí bàbá Tinubu bá ti lọ tán. Ìran Yorùbá sì wà nínú oko ẹrú amúnisìn. Ṣe rí i pé àwọn tó ń jà fún Yorùbá Nation, ó yàtọ̀ sí àwọn tó ń jà fún nǹkan tí àwọn fẹ́ jẹ? Àwọn yẹn lẹ́rí tí wọ́n ń tẹ̀ láwọn olóṣèlú kiri, àwọn arebipa, àwọn nàbì, àìjẹrú ẹrí, àìrírú ẹrí. Ẹ máa ti rí wọn wípé àwọn tí ń jẹ ọjọ́ ọ̀la tiwọn, wọ́n ti ń jẹ lẹ́nìí. Instead kí wọ́n jà fún àwọn ọmọ tó ti bí sílẹ̀ àti àwọn ìran wọn tó ń bọ̀ lọ́la, àwọn rather jẹ ayé tiwọn, wọn ò rán àwọn ọmọ wọn, wọn ò rán àwọn ìran wọn tó ń bọ̀ lọ́la. Ṣùgbọ́n àwọn Yorùbá Nation, àwọn ń jà fún ọ̀la wọn, wọ́n ń jà fún àwọn ọmọ wọn. Ó ní mo ṣe ń sọ fún yín wípé àwa ọmọ Yorùbá, a mọ òtítọ́, ṣùgbọ́n òtítọ́ jìnnà sí ẹnu wa. Bàbá Tinubu ti débẹ̀ o. Ọlọ́run á fún bàbá yẹn lẹ́mìí gígùn, kò ní fi ikú ẹ̀ lé àwọn Fúlàní lọ́wọ́. Ṣùgbọ́n mo fẹ́ kí nǹkan kan yé ẹ̀yin ọmọ Yorùbá, ìran Yorùbá sì wà nínú oko ẹrú yẹn tí bàbá Tinubu bá wà ńbẹ̀, tó bá tún kú ńbẹ̀. Nítorí pé tí bàbá Tinubu, gbogbo ọdún 8 tó máa lò, ẹ̀yin mọye gbèsè tó ti wà ńlẹ̀ tí Nàìjíríà ti jẹ ni. Bàbá Tinubu kò tí débẹ̀, àìtí débẹ̀, epo tí wọ́n. Ṣé bàbá yẹn ló yẹ képo wọ́n ni? Àwọn tó kù ńbẹ̀ ti bà bẹ̀ jẹ́. Nǹkan kan ṣoṣo tó lè yọ ìran Yorùbá kúrò nínú oko ẹrú amúnisìn.
Yorùbá Nation, nítorí wípé Yorùbá Nation nìkan ló lè yọ ìran Yorùbá kúrò nínú oko ẹrú amúnisìn.
Tí ìran Yorùbá bá ṣì wà nínú Nàìjíríà, ẹrú ni ìran Yorùbá máa máa ṣe generation to generation. Òun la fi ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá wípé bàbá Tinubu ti wọlé, fine, a gbà pé bàbá Tinubu ti wọlé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn, tí bàbá yẹn bá tiẹ̀ ní nǹkan gidi láti ṣe fún ìran Yorùbá, ṣé gbogbo àwọn tó gbé síbẹ̀ láwọn tó ní Nàìjíríà tí wọ́n rọ̀gbà yíká, ṣẹ́yìn ò mọ̀ pé àwọn náà máa máa control bàbá yẹn ni? Wọn tiẹ̀ ní jẹ́ kí bàbá yẹn gan ṣe nǹkan tó wà lọ́kàn ẹ̀. Àti wípé tí bàbá ẹ̀ bá lo ọdún 8 ẹ̀ tán, ìyẹn Tinubu, àwọn Fúlàní máa ló tún máa gba power yẹn. Ìran Yorùbá sì wà nínú oko ẹrú yẹn. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tó bá yé yín ni, ẹ ní máa fi ẹnu gbé Yorùbá Nation ṣubú, nítorí pé tí bàbá Tinubu bá lo ọdún 8 tó fẹ́ lò tán, àwọn Fúlàní ló máa gba power yẹn lọ́wọ́ ẹ̀. Àwọn Fúlàní ló máa take over bí wọ́n ṣe ń ṣe bọ̀ látilẹ̀. Ó yá, ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ ara wa, ṣé ìran Yorùbá ṣì wà nínú oko ẹrú yẹn àbí wọ́n sí nínú oko ẹrú? Nǹkan tí Yorùbá Nation dúró fún ni wípé kí ìran Yorùbá kúrò ní.